Ìwé àwọn onímọ̀ wọ́n sọ̀rọ̀ gidi nínú ẹ̀ ńgbà tí ń sọ̀rọ̀ lọ́jọ́ fàáyà lọ́jọ́ fàbọ̀.
Kí ló wí?
Tọ̀ wọ́n ní a máa débì kan tí ọ̀rẹ́ àwọn yàásí kan tó bá jáde yàásí yẹn fi hàn yàásí ńlẹ̀ tí wọ́n bá ń ti ṣètò wọn á tún píìkì padà.
Ẹ mọ bí kùkùmbà ṣe máa ń rí?
Kùkùmbà.
Bẹ́ẹ̀ni, tó máa ń le koko. Ẹ̀wọ̀n tí ọkọ mi ti le jù lọ kó tiẹ̀ wálẹ̀ rárá.
Ó wà lẹ̀.
Ẹ káàsán bóde òyà Síkírá. Ẹ káàsán o. Àbẹ̀kẹ́ alágbàfọ̀ ni o.
Wọ́n lọ gbá kíní ìwà farabalẹ̀ gbá kíní ìfúnpẹ́.
Dájúdájú tí mo rí ni pé ọkọ yìí ló máa lóyún inú ẹ̀.
Abdulramani, Abdulramani ni Abdulramani mò ń wá àìrí Ramani kọ́ máa wálé kí n gbogbo gbà Ramani ọmọ sá ẹ wò ìrìn ìyá bẹ́lẹ́ wíṣẹ́ Abdulramani o.
Kò sígbà tí ò ní padà dẹrọ ogun o, nítorí pé èmi yìí ni màá padà pa poison gan ni màá padà fún un.
Ojoojúmọ́ ẹ máa wá síbi ìbáyẹsẹ̀ ní bàbí ra àkọ́kọ́ dání. Èyí aṣọ ni mò ń tà yẹ ètò kòkò sí ètò òwú yín inú ẹ̀rù. Àfi kẹ́ ẹ ṣáà máa jókòó ṣá jókòó ṣá. Ẹ ń disturb àwọn kọ́sọ́mà mi o.
Ẹjọ́, ṣé wo kí wo bọ́ọ̀lù ni? Ṣé o mọ̀ pé wọ́n máa ń to nǹkan stage by stage? Tó bá ṣe training, wọ́n á ṣe screening, wọ́n á ṣe gbogbo ẹ̀. Sórí ètò fẹ́ lọ ṣe yìí training ni. Tí bá dé láti ibẹ̀ máa ṣe fún.
Ìyá ọkọ̀ kò tó tòun. Nítorí pé bẹ́ẹ̀ bá ń bá adé yín àbí súùtì yín sọ̀rọ̀ ẹ̀ kì í là. Èyí tí mo sì wá gbà sọ̀rọ̀ bẹ́ẹ̀ sì pè lẹ́pẹ́ ọ̀nì bẹ́ẹ̀ni dáyìí ṣúgà bára nǹkan bọ̀ ń tẹ́ ẹ béèrè lọ́wọ́ rẹ̀ òun ló bá ń rà bọ́.
Mi ṣe gbòógì ènìyàn kó má ṣiṣẹ́ rí èmi gángan ló bí mi ṣe sọ kó lò ó lélẹ̀ ṣùgbọ́n ò ṣe lò ó.
Èmi ọ̀fọ́sọ náà.
Wọn ò bí yín re.
Èmi ọ̀fọ́sọ náà.
Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ ẹ̀ bá ifọ̀ ẹgbẹ́ aṣọ mi ẹ ní rí èèyàn gbẹ́sẹ̀ fún yín lọ́sẹ̀ ìkọlẹ̀ o kódà tó yẹ lóṣù yóò dàbí bàtọ́ ọmọdé ìwé gba ọdún ní oṣù káfí ọ̀sẹ̀ méjì ni.
Ṣé mo ṣe fojú kò sílẹ̀? Ẹ̀yin mọ̀ ló ń tolú. Ẹ̀yin ẹ̀gbọ́n òṣì. Eléyìí ẹ̀yin mọ̀ ló ní tèmi rú. Ewu yìí làwọn sọ. Àwọn èké ó ṣe èké wọ́n lọ ṣe. Ẹ bá bí ẹ padà yìí bàyẹ̀ là.